Kí ló ń pa Mercy Aigbe lẹ́kún níta gbangba ní Canada? Lóòótọ́ ni òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Mercy Aigbe tó ti di aláàjà báyìí tí gbogbo èèyàn máa ń pè ní Aláàjà Mina sunkún níta gbangba ní Manitoba lórílẹ̀‐èdè Canada ló ti bú sẹ́kún. Ṣùgbọ́n kì í ṣe pé ẹnìkan kú fún òṣèré náà, bẹ́ẹ̀ ni ohun aburú kan kò ṣẹlẹ̀ sí i. Ẹkún ayọ̀ ni Mercy tó jẹ́ ìyàwó ọkùnrin tó máa ń gbé àwọn òṣèré jáde tí wọ́n ń pè ní Adekaz ń sun. Nígbà tí ayọ̀ bá gba ọkàn èèyàn púpọ̀ jù nígbà míì, dípò kí tọ̀hún máa rẹ́rìn-ín, omijé ni yóò máa jábọ́ lójú rẹ̀. Èyí gan ló ṣẹlẹ̀ sí arẹwà òṣèré yìí. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹwàá yìí ni àkọ́bí Mercy tí wọ́n ń pè ní Michelle kàwé jáde ní yunifásitì tó wà ní Manitoba yìí tí wọ́n sì fún un níwèé ẹ̀rí mo yege. Bí gbogbo àwọn òbí ṣe jókòó sí gbọ̀ngàn tí ayẹyẹ náà ti wáyé ní Mercy Aigbe, ọkọ rẹ̀ Kẹ́mi Àfọlábí tóun náà jẹ́ òṣèré tó sì tún jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Mercy àtàwọn tó wáá bá ayayọ̀ oríire náà jókòó sí gbọ̀ngàn ọ̀hún. Bí wọ́n ṣe ń pe àwọn tó kẹ́kọ̀ọ́ yege yìí síwájú lẹ́yọ kọ̀ọ̀kan ni òṣèré náà ń garùn tó sì ń sọ̀rọ̀ nínú gbọ̀ngàn náà pé ó máa tó kan ọmọ òun. Kò pẹ́ sígbà náà ni wọ́n pe orúkọ arẹwà ọmọbìnrin tó jọ ìyá rẹ̀ bí ìmúmu yìí. Lòun náà bá bọ́ sórí ìtàgé, ó gba ìwé ẹ̀rí rẹ̀. Níṣe ni ariwo sì gbalẹ̀ kan níbi tí àwọn òbí rẹ̀ jókòó sí. Gbogbo wọn pariwo lẹ́ẹ̀kan náà, wọ́n hó fún ayọ̀, wọ́n sì kí ọmọ náà kú oríire. Ṣùgbọ́n níṣe ni orí Mercy wú tí kò sì lè kó ara rẹ̀ níjàánu mọ́ rárá. Lòṣèré náà bá bú sẹ́kún, ó ń sunkún ní gbangba níbẹ̀, ó sì ń fi aṣọ nu ojú rẹ̀. Ṣùgbọ́n ẹkún ayọ̀ ni Mercy ń sùn. Àbí ta ni yóò ṣe tí kò ní fò fáyọ̀? Àkọ́bí ẹni, irọ́ ẹni, àkọ́bí Mercy Aigbe ló kàwé gboyè ní yunifásitì yìí. Bẹ́ẹ̀ lọmọbìnrin yìí ń juwọ́ tó ń ju ìwé ẹ̀rí rẹ̀ sókè tó sì ń kí àwọn òbí rẹ̀ bó ṣe ń kọjá lọ. Bẹ́ẹ̀ láyọ̀ ńlá hàn lójú rẹ̀. Gbàgì ni obìnrin náà so mọ́ ọmọ rẹ̀ nígbà tó jáde síta. Bó ti ń fẹ́ ẹ lójú ló ń fẹ́ ẹ nímú tó sì ń kí i kú oríire. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó wà níbẹ̀ náà ń kí Mercy tí wọ́n sì kí ọmọ náà bí wọ́n ti ń ṣàdúrà fún ìyá pé oúnjẹ ọmọ kò ní korò lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàdúrà fún ọmọ pé yóò fi ìwé ẹ̀rí náà ṣe nǹkan rere àti pé èyí kò ní jẹ́ àkàmọ́ ìwé rẹ̀. Lójú òpó ayélujára ni Mercy ti kọ́kọ́ kọ síbẹ̀ pé ó ṣe é, èmi náà ṣe é, àjọ ṣe é, Ọlọ́run náà ṣe é. Ohun ìwúrí ńlá ló jẹ́ fún mi. Ọmọ mi, mo kí ọ kú oríire. Ògo ni fún Ọlọ́run, gbogbo iyì àti ìyìn jẹ́ tirẹ̀. Bí Mercy ṣe gbé àwọn ọ̀rọ̀ yìí sójú ìkànnì ayélujára ni àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re ti kí i kú oríire tí wọ́n sì ń rọ̀jò àdúrà lé òun àti ọmọ náà lórí kíkankíkan. Lára àwọn tí wọ́n ti bá Mercy Aigbe dáwọ́ ìdùnnú oríire àṣeyọrí tí ọmọ rẹ̀ yìí níléèwé gíga fásitì ni obìnrin kan tó pe ara rẹ̀ ní Zanzibar Beauty. Ó kọ ọ̀rọ̀ síbẹ̀ báyìí pé ẹkún ayọ̀ ló ń ṣàn jáde lójú mi báyìí, kú oríire o, àánú Olúwa pọ̀, kú oríire o Michi. Ìwúrí ńlá ló jẹ́ fún mi ọ̀rẹ́ mi, ìwúrí ńlá ni akíkanjú obìnrin tí ìwọ Michelle dà báyìí sì jẹ́ fún mi pẹ̀lú. Ó yẹ kí n wà níbẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ṣètò rẹ̀ ni, ṣùgbọ́n mo wà pẹ̀lú yín nínú ẹ̀mí. Kú oríire o ọ̀rẹ́ mi, ọmọbìnrin wa, ó kú iṣẹ́. Bákan náà ni Ìyábọ̀ Òjó kọ ní tirẹ̀ pé mo kí ẹ̀yin méjèèjì kú oríire o ìfẹ́ mi, bẹ́ẹ̀ ni o, ó ṣe é. Ní ti Wùmí Toríọlá, ohun tó kọ ni pé ha, ẹ kú oríire o sista àti Michelle náà, mo dúpẹ́ pé o mú ìwúrí ńlá bá màmá rẹ. Dóyin Kúkọ̀yí kọ ọ̀rọ̀ tiẹ̀ báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìrìn àjò náà. Èyí ni irú àsìkò tí gbogbo wa máa ń fojú sọ́nà fún, àsìkò tí yóò wà lọ́kàn ẹni pẹ́ títí láé ni. Kú oríire o Michelle, mo sì tún kí Mercy náà kú oríire, wàá jèrè gbogbo wọn lágbára Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n kí Mercy kú oríire lórí àṣeyọrí ọmọ rẹ̀ yìí tí wọ́n sì ń gbàdúrà fún òṣèré náà àti ọmọ rẹ̀. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.